Ìdájọ́ tí onídàájọ́ Mohammed Umar ti ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ Federal High Court tó wà ní ìlú Àbújá tí ó gbé kalẹ̀ lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 21 nínú oṣù karùn-ún ọdún yìí, the 21st of May 2026. Ìdájọ́ náà ó mà ti dá nǹkan sílẹ̀ láàrin àwọn olóṣèlú, tó sì jẹ́ pé níṣe ni àwọn olóṣèlú, níṣe ni wọ́n ti ń tún èrò àti gbogbo nǹkan tó ń ṣe ni wọ́n ti ń tún gbogbo ẹ̀ pa báyìí o, nítorí pé níṣe ó ní ọ̀rọ̀ ọ̀hún ni ló fẹ́ dàbí pé àtúntò yóò dé bá ètò táwọn olóṣèlú ń ṣe láti yan àwọn olùdíje tí ó ṣojú wọn lásìkò ètò ìdìbò ààrẹ àti gómìnà pẹ̀lú àwọn aṣòfin tàbújá àti tìpínlẹ̀ ní ọdún tó ń bọ̀. Ẹ rántí wípé nínú àlàkalẹ̀ tí wọ́n ń pè ní election guideline tí àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Independent National Electoral Commission, INEC, èyí tí wọ́n ṣe, iná ti jẹ́ kó di mímọ̀ pé gbogbo ẹgbẹ́ òṣèlú pátápátá ni wọ́n gbọ́dọ̀ ti fi orúkọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn, èyí tí wọ́n ń pè ní party register, náà gbọ́dọ̀ ti fi ṣọwọ́ sáwọn kí ó tó di ọjọ́ 10 nínú oṣù karùn-ún ọdún tá a wà, the 10th of May 2026, èyí tó túmọ̀ sí wípé kò sí ẹnìkan tó bá fẹ́ díje nínú ẹgbẹ́ òṣèlú kan tí ò gbọ́dọ̀ má ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà di ọjọ́ 10 oṣù karùn-ún. Bákan náà ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ nínú àlàkalẹ̀ náà wípé gbogbo ètò ìdìbò abẹ́lé tó lóyìnbó ń pè ní primary election tí gbogbo ẹgbẹ́ òṣèlú kankan bá fẹ́ ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ ti ṣe é kó tó di kọjọ́ 31 oṣù karùn-ún ọdún tá a wà kó tó lọ, ìyẹn ọjọ́ tó gbẹ̀yìn oṣù karùn-ún, the 31st of May 2025. Eléyìí ló sì jẹ́ kí ọ̀rọ̀ di gbàràgbùrù, ó di fàájàgìrì táwọn olóṣèlú ń sá eré àsákọlù, tó ń sáré darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú, tó sì ń sáré ṣe ètò ìdìbò abẹ́lé wọn. Ṣùgbọ́n ní báyìí, onídàájọ́ Mohammed Umar ó mà ti dá ẹjọ́, ó ti yí ọ̀rọ̀ padà nígbà tí ẹgbẹ́ òṣèlú kan tó ń pè ní Youth Party tán gbé ẹjọ́ lọ síwájú ẹ̀ pé gbogbo nǹkan tí INEC tí wọ́n ṣe àlàkalẹ̀ yìí kò bá òfin ètò ìdìbò, Electoral Act, wọ́n ní ò bá mu. Nínú àwíjàre tí agbẹjọ́rò ẹgbẹ́ Youth Party, ìyún amòfin J.O. Olóòtú, tó ń ṣàlàyé níwájú onídàájọ́ Mohammed Umar, ló jẹ́ kó jẹ́ pé eléyìí ó ní yóò yan ọ̀pọ̀ ẹgbẹ́ òṣèlú jẹ láti má ṣe ní olùdíje gidi, nítorí pé àsìkò náà ó ti wọ̀nú. Ní báyìí, onídàájọ́ Mohammed Umar ó ti dájọ́ o wípé àǹfààní sì wà lóṣù kẹsàn-án kí àwọn ẹgbẹ́ òṣèlú kí wọ́n fi lọ fún àwọn àjọ INEC ní orúkọ àwọn ọmọ ẹgbẹ́ wọn, èyí tó ṣeé ṣe kí ẹlòmíín kó sì tún lè lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tó bá wù ú àti láì tó ti ṣe ètò ìdìbò abẹ́lé di ìgbà náà. Níṣe ni ọ̀rọ̀ yìí mà ti ń dá awuyewuye ńlá sílẹ̀, tó sì jẹ́ pé bí ìdájọ́ yìí ò bá yí padà, á jẹ́ pé lóṣù kẹsàn-án àwọn olóṣèlú yóò sì tún láǹfààní láti máa sáré darapọ̀ ẹgbẹ́ òṣèlú tó bá wù wọ́n báyìí láti tó lọ gba tíkẹ́ẹ̀tì níbẹ̀.